Ẹ̀yọ́ ajá mọ̀ kíra wa kú ọjọ́ méjì mẹ́ta bí bá ti ń tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹ ni tàbí gbọ́ rẹ ni ẹ̀kọ́ àti làákìrẹ ni. Ẹwà Èdè Yorùbá TV náà ní ibi tá a ti ń ka àwọn ìwé aládùn lọ́lọ́kan ọjọ́ kan. Tẹ bá bọ́ síbẹ̀ rí i pé àwọn ìwé aládùn oríṣiríṣi náà láti kà fún ìgbádùn yín. Ìwé tá ń kà lọ́wọ́ ẹ̀ ní bínú pọpẹ́ mi dé ẹ̀ka tó tẹ̀ síwájú. Òun náà ni Amọ̀nìṣeni, Amọ̀nìṣeni látọwọ́ ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé àgbà nínú òǹkọ̀tàn Kọ́lá Akínládé. Ó yẹ ká ti fi ẹnu ọkọ̀ ìwé ọ̀hún gúnlẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n òkè yín tí ọ̀jà rítọ̀ náà ni àti tilẹ̀ tí ọ̀jẹ̀ kí tẹnu ó kúnná kọlọ́ngàn sànù wa. Orí kejì mo ṣèlérí pàtì tẹ̀ síwájú tẹ́lẹ̀. Àkọlé tí mẹ́ ń bẹ̀, ọ̀rọ̀ sùnùkùn, ọ̀rọ̀ sùnùkùn. Àkọlé tí ń bẹ lórí kejì lánàá. Ẹ má gbàgbé àrọwà tí mo fi síwájú yín ni pé ìgbàkigbà tí ẹ bá ń wo, tẹ bá wà lórí ìkànnì yìí, tẹ bá bá ìpolówó ọjà pàdé àti àwọn ìkànnì Awíkonko tó kù, tẹ bá ti ń bá ìpolówó ọjà pàdé, ẹ má fò kúrò lórí ẹ̀, ẹ má skip kúrò lórí ẹ̀ ni mo ń sọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò lè jẹ́ gbà fún mórílẹ̀ tí ń ṣe gbà fún gbàdá lóko. Ọmọ oko tí ń sunkún búrẹ́dì kò fèsì ránṣẹ́ lé. Ọmọ oko tí ń sunkún búrẹ́dì kò fèsì ránṣẹ́ lé. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò lè jẹ́ àǹfààní fún mi bóyá lónìí, lọ́la àbí ní ọjọ́ iwájú. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan jájọ gbádùn òwe yìí síwájú síwájú díẹ̀ sí i. Àwọn olùwádìí ṣe àpérò kan nínú ọ́fíìsì ọ̀gá ọlọ́pàá. Àwọn tó péjọ síbi àpérò náà ni Akin Olúṣínà àti ọ̀pákùtẹ̀lẹ̀ rẹ̀ tí ń jẹ́ Túndé Atọ́pinpin, ọ̀gá ọlọ́pàá ọ̀gbẹ́ni Adójútẹ̀lẹ́gàn àti sájẹ̀ǹtì Alọ́sọ tí wọ́n rán wá láti iléeṣẹ́ kọmíṣánná fún ìpínlẹ̀ náà ní ìdáhùn sí ìbéèrè Akin fún ìrànlọ́wọ́ àti sájẹ̀ǹtì ọbẹ̀ làwọ̀ tí wákàjáyé. Akin bá àpèjọ náà sọ̀rọ̀ ní, mo kí gbogbo yín, pàápàá yín tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú ńlá, Túndé Atọ́pinpin àti sájẹ̀ǹtì Alọ́sọmọdé gbàbọ́n lọ́wọ́ ọmọ ogun. Mo kí yín káàbọ̀ sí Wákàjáyé, mo sì dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi Akíntọ́lá, igbákejì kọmíṣánná tó yọ̀ǹda sájẹ̀ǹtì Alọ́sọ láti wá kún wa lọ́wọ́ nínú iṣẹ́ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Adójútẹlẹ́gàn. Wọ́n ní láìsí tàgìrì awo òhù bí ò sí ìrànlọ́wọ́ àti ìmọ̀ràn ọlọ́gbọ́n tí mo rí gbà láti ọ̀dọ̀ Adójútẹlẹ́gàn, iṣẹ́ ìwádìí yìí kì bá ti lè tẹ̀síwájú débi tó dé. Mo sì tún gbóríyìn fún sájẹ̀ǹtì ọbẹ̀ làwọ̀, ń lọ jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ mi nígbà tí Túndé Atọ́pinpin ò sí ń gbé. Ojú gbogbo wọn tú yáyá, wọ́n sì bu ẹ̀rín sí ẹ̀rẹ̀kẹ́ ńgbà tí Akin yan olúkálùkù wọn. Ní pàtàkì inú sájẹ̀ǹtì Alọ́sọmọdé gbàgbọ́ lọ́wọ́ ọmọ ogun dùn ńgbà tí Akin kí oríkì rẹ̀ délẹ̀. Akin bá ọ̀rọ̀ rẹ̀ ló ní ọ̀rọ̀ sunukun, ojú sunukun la fi wò ó. Ńgbà tí mo wá sí Wákàjáyé láti ṣèwádìí ikú tó pa Oyin kan, ń ọ̀tàn mọ́ pé ohun tó wà lẹ́yìn ọ̀fà ju òjé lọ. Nǹkan Oyin kan nìkan ni mo fọkàn sí, ṣùgbọ́n bá a ti bẹ̀rẹ̀ ìwádìí ká tiẹ̀ tó bẹ̀rẹ̀ rárá ní kó pọ́nmilé tó ń ti ṣẹlẹ̀ nílé ìwé kan náà àti lọ́nà irú kan náà. Kí a má fọ ọ̀rọ̀ gùn àti tún gbọ́ nípa ikú Fákáyọ̀dé lọ́nà tó mú ìfura lọ́wọ́. Wọ́n ní ntọ́jọ́ ńlá fi wéhun epo ẹ̀pà lọ́jọ́ pósẹ̀ lérí ọwọ́ alábàáhùn jọ àrán ọ̀pẹ. Ikú ti Fákáyọ̀dé náà jọ ti Oyin kan àti ti Pọ́nmilé. Ọ̀nà rọrùn ní apànìyàn náà gbà láti pa ọ̀kọ̀ọ̀kan nínú wọn lọ́nà tó fi dàbí ẹni pé àṣìṣe ni, tó sì fi jọ pé kì í ṣe sí ọwọ́ òṣìkà pànìyàn. Sájẹ̀ǹtì Alọ́sọ ní àkíkà. Akin bá ọ̀rọ̀ rẹ̀ ló ní Oyin kan ṣèṣì jẹ́ májèlé dípò oògùn ibà. Pọ́nmilé ṣeré gélé lójú fèrèsé ní àjà kẹta níbi tó ti ń jó ọwọ́ rẹ̀ tà sí ìdìmú ọjà bọ́ọ̀lẹ̀ ó sì kú. Fákáyọ̀dé mutí yó ńgbà tó ń lọ lórí afárá lálẹ́, ẹsẹ̀ rẹ̀ tà sí ó sì jábọ́ sínú odò, ó kú sómi. Sájẹ̀ǹtì Alọ́sọ ní ọ̀wọ́ kò sẹ́yìn nítòsí tó lè fàyọ nínú odò ní tó fi mumi kú. Akínfẹ̀sì kò sí. Alẹ́ ni ìjàmbá náà ṣẹlẹ̀. Kòrókòró sì bọ̀ ojú ọjọ́ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ èèyàn wà ní ẹsẹ̀ bàtà 10 síra, wọn ò lè rí ara wọn. Bákan náà sì ni pé nẹ́pà múná lọ lálẹ́ ọjọ́ yìí, lálẹ́ ọjọ́ tí Oyin kan ṣèṣì jẹ́ májèlé dípò ògùn ibà. Ẹni bá mọ̀ sí òkùnkùn kọ́ mọ́ da òṣùpá lóró. Òkùnkùn tó jẹyọ lọ́nà mìíràn nínú ìwádìí wa. Ọkùnrin kan tó ní gbọ́nmi sí omi òtó pẹ̀lú Oyin kan jẹ́ ẹlẹ́sìn èṣù. Nínú òkùnkùn berebere ni wọ́n máa ń lọ sínú igbó láti lọ sin ẹ̀sìn èṣù. Bóyá mo lè sọ pé ẹni yìí jẹ́ ọmọ òkùnkùn, a sì lérò pé ó lè ṣe iṣẹ́ òkùnkùn. Sájẹ̀ǹtì Alọ́sọ ní ìfura nìyẹn o, kì í ṣe ẹ̀rí. Àkínní bẹ́ẹ̀ ni, ìfura lásán ni, kì í ṣe iṣẹ́ òun nìkan láfurasí nípa ikú Oyin kan. Àfurasí Bọ̀mí tó jẹ́ ọ̀tá Oyin kan, àtúnfurasí Jọlá Oṣó tóun náà jẹ́ ọ̀tá Oyin kan. Jọlá Oṣó ni Oyin kan ti ń fẹ́ tẹ́lẹ̀ rí kó tó já sílẹ̀ lọ́mọ Ìfẹ́ Mákindé. Túndé béèrè á ní ti ọ̀dọ́kùnrin tẹ́ ẹ pè ní Pọ́nmilé, ǹjẹ́ àfurasí ẹnikẹ́ni? Akínfèsì ó ní bẹ́ẹ̀ ni, àfurasí Ọlọ́nàdé ẹlẹ́sìn èṣù, a sì furasí Abídógun Tọgbà ọ̀dọ́kùnrin náà ṣiṣẹ́ tẹ́lẹ̀ rí ńgbà ayé rẹ̀. Pọ́nmilé òfin fẹ́dọ̀ fi iṣẹ́ sílẹ̀ lọ́dọ̀ Abídógún. Dídá dídá ni Abídógún dá dúró nítorí ó dá ẹ̀ṣẹ̀ wíwúwo. Sájẹ̀ǹtì Alọ́sọ ni ìyẹn ni pé lọ́ọ̀yà Abídógún wà lábẹ́ ìfura nínú ìwádìí ọ̀kan lára àwọn ìwádìí ìwà ọ̀daràn náà. Akínfèsì bẹ́ẹ̀ ni lọ́ọ̀yà Abídógún wà lábẹ́ ìfura, kì í ṣe nípa ikú Pọ́nmilé nìkan, ṣùgbọ́n nípa ikú Fákáyọ̀dé pẹ̀lú. Ní ọjọ́ kejì lẹ́yìn tí Fákáyọ̀dé jí lọ ká Abídógún mọ́lé tó sì ṣépèlé tẹ́rùn, lálẹ́ ọjọ́ kejì ní ìjàmbá ikú tí Fákáyọ̀dé ṣẹlẹ̀. Akíndá ẹnu dúró bóyá ẹnikẹ́ni tó lè ní ìbéèrè mìíràn. Ńgbà tí kò sẹ́ni tó tún béèrè ọ̀rọ̀, Akin tẹ̀síwájú wípé pípẹ́ là pé gbọ́n, a kì í pé gọ̀, ẹ̀já foríkorí káfikùn lukùn. Láti mọ ta ni a ó ṣiṣẹ́ lé lórí nínú gbogbo àwọn tá a rò pé ìfura tọ́ sí wọ̀nyí. Orí yẹyẹ ní mọ̀gún, ṣùgbọ́n ìpín ẹ̀ṣẹ̀ lọ́pọ̀ níbẹ̀. Kì í ṣe gbogbo ẹni afurasí náà ló kúkú jẹ́ ọ̀daràn. Ẹgbẹ́ ọ̀kọ̀ọ̀kan wọn yẹ̀ wò kẹsì mú èrò tiyín wá ká pinnu ta la fẹ́ gbé jù sílẹ̀. Sájẹ́ǹtì Abẹ́làwò lọ́kọ́kọ́ nawọ́ ńgbà tí wọ́n sì gbà á láàyè láti sọ̀rọ̀, ojú bá àwọn ọ̀gá rẹ̀, ó sì mú èrò tiẹ̀ wá wípé ká ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Gbogbo wa la mọ̀ pé la mọ ohun tí Bùnmi jẹ́ sí Délé. Ọlẹ̀ àgámọ́délé lórí, orí rẹ̀ sì fọ́. Bí yóò yè bí yóò yè kò sẹ́ni tọ́mọ̀ báyìí. Ọ̀rọ̀ nípa ọkùnrin ló pilẹ̀ ìjà Bùnmi àti Délé, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ọ̀rọ̀ ọkùnrin ló pilẹ̀ ìjà Bùnmi àti Oyinkan. Ẹ̀mí ènìyàn ò jámọ́ kankan pàtàkì lọ́dọ̀ Bùnmi, ẹni tó lè pànìyàn ni tó sì ti gbìyànjú láti pànìyàn. Mo lérò pé alibá Bùnmi ṣẹjọ́ ní ti ikú Oyinkan. Adójútẹlẹ́gàn ló sọ̀rọ̀ tẹ̀lé ó ní mo fara mọ́ ọ̀rọ̀ Akin Olúṣínà, ọ̀rọ̀ sùnùkùn ní ọ̀rọ̀ yìí, ojú sùnùkùn la sì gbọ́dọ̀ fi wò ó. Èmi ò gbàgbọ́ pé Abídógún ló pa Fákáyọ̀dé. Ẹ̀já ayọ̀ Abídógún lẹ̀. Akínní káyọ̀ Abídógún sílẹ̀ ní ti ikú Fákáyọ̀dé, ikú tọ̀dọ́kùnrin Pọ́nlé ńkọ́. Adójútẹlẹ́gàn ni èmi ò gbàgbọ́ pé Abídógún ló gun òkè àjà kẹta ló bá Pọ́nmilé lójú fèrèsé tó sì taari rẹ̀ sílẹ̀. Akínní ọ̀dà máa bọ́rọ̀ rẹ bọ̀. Adójútẹlẹ́gàn ni ọ̀ràn tí Bùnmi dá nígbà tó fẹ́ padélé lè mú kéèyàn lérò pé apànìyàn ní Bùnmi àti pé òun ló pa Oyinkan pàápàá. Ṣùgbọ́n ìyàtọ̀ wà. Bùnmi wà ní ilé èrò nínú yàrá tí ìjàmbá náà ti ṣẹlẹ̀. Lásìkò tí ìjàmbá náà ṣẹlẹ̀, kò sí ẹ̀rí pé Bùnmi wà nílé Oyinkan lálẹ́ ọjọ́ tí ìjàmbá yẹn ṣẹlẹ̀ tàbí ńgbà kí ìgbà mìíràn ṣáájú tàbí lẹ́yìn náà. Lọ́kàn tèmi, ó yẹ ká fagilé orúkọ Bùnmi. Ọbẹ̀ làwọ̀ béèrè wípé wèrè tí wọ́n ń pè ní Jọlá Oṣó yẹn ń kọ́. Àdójútẹ̀lẹ́gan ni bí wèrè bá máa pànìyàn yóò pa á lójú kónkó ni. Wèrè ò lè gbọ́ ògùn bà kúrò lọ́dọ̀ èèyàn kó gbé májèlé dípò rẹ̀. Ní òru ọjọ́ tí NEPA mú iná lọ, èèyàn kan tí orí rẹ̀ pé ọlọ́gbọ́n wẹ́wẹ́ eléte tó ní àǹfààní láti wọlé Oyinkan láìsí pé ẹnikẹ́ni yóò béèrè rìn tí ń wá ló lè ṣe iṣẹ́ yẹn. Àkínní ọlọ́run di ẹlẹ́sìn èṣù lọ sí ilé Oyinkan ní dédé aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, ó sì ti kó òrìn bẹ̀ ṣáájú aago 6:30. Àdójútẹ̀lẹ́gàn ni ìyẹn súnmọ́, àti pé bẹ́ẹ̀ yẹn bá rí ọlọ́nàdé nílé Oyinkan ní aago 8 alẹ́ pàápàá, kò sẹ́ni tí ó béèrè pé kíní wá. Ọlọ́nàdé ní ọ̀rọ̀ náà gbèrò, ó láǹfààní, ó sì ní ìsúnniṣe fún iṣẹ́ ìkà yìí. Túndé Àtọ́gbé sọ èrò tirẹ̀ wípé ó dàbí ẹni pé olùdarí ilé ẹ̀kọ́ Fámákinwá ní ìfẹ́ láti gba àwọn èèyàn tí ò wúlò sẹ́nu iṣẹ́ tirẹ̀. Oyinkan hùwà àrífín sí olóyè. Olóyè dá dúró níbi iṣẹ́, Mọ̀sún tún gba Oyinkan síṣẹ́. Pọ́nmilé fi ìwọ̀sí àti àbùkù kan olóyè. Olóyè dá dúró níbi iṣẹ́, Mọ̀sún tún gbà á síṣẹ́. Lóòótọ́ a gbọ́ pé nípa ìlóhùn sí olóyè ni Mọ̀sún fi gba Pọ́nmilé. Síbẹ̀ òtítọ́ tó sí tí kò ṣeé fojú gbé, tí ò ṣeé fojú gbé fòdá ni pé àwọn ẹni tí olóyè bájà tó lé kó lẹ́nu iṣẹ́ ni Mọ̀sún tó ń gbà síṣẹ́. A sì mọ̀ pé olóyè gẹ́gẹ́ bí olóhun tó nílé ẹ̀kọ́ náà ní àǹfààní láti máa rìn falala ní ilé ẹ̀kọ́ náà. Èyí yóò mú kó tó máa rí àwọn ọ̀tá rẹ̀ wọ̀nyí, kó máa rántí ẹ̀ṣẹ̀ wọn, kínú rẹ̀ ó sì máa ru abájọ táwọn méjèèjì fi di èrò ọ̀run ọ̀sán gangan alákejì. Ọjọ́ pé nípa ìwà ìrònújinlẹ̀ rẹ̀ Mọ̀sún gbé ẹ̀ràn háìkòkò lẹ́nu. Adójútẹlẹ́gàn ṣe tí wéré, ó ní ọ̀yá fọbalẹ̀. Túndé wo ojú gbogbo wọn, àwọn náà wojú rẹ̀. Túndé rẹ́rìn-ín, ó ní bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́ pé ìyá baálé lájẹ. Gbogbo wọn rẹ́rìn-ín. Akíndàhùn ní ọ̀rọ̀ kí wo káfọ́ bẹ́ẹ̀ bu ẹnu láò fi sọ nbí tí àwọn ẹ̀rí tọ́ka ìfurasí farahàn kedere. Ìyẹn ni pé olóyè Ajé wà lábẹ́ ìfura. Sájẹ̀ǹtì Alọ́sọ tó wá láti ilé kọmíṣánná sọ ojú ìwòye tirẹ̀, ó ní mo fara mọ́ ọ̀rọ̀ yín dé àyè kan. Mo gbà wípé olóyè Ajé ní ìsúnniṣe àti àǹfààní láti pa Oyinkan àti Pọ́nmilé.
Bákan náà ní nípa Fákáyọ̀dé, ṣùgbọ́n èmi ò faramọ́ pé ká yọ Ọlọ́nàdé lẹ̀. Ọlọ́nàdé ní ìsúnniṣe àti àǹfààní láti pa Oyinkan àti Pọ́nmilé. A ò rí ẹ̀rí pé òun pẹ̀lú Fákáyọ̀dé ní ìjà tàbí aṣọ, nítorí náà kò ní ìsúnniṣe láti pa Fákáyọ̀dé. Èyí fi hàn pé olóyè nìkan ní ìfura tọ́ sí nípa ti Fákáyọ̀dé, tá a bá ti yọ Abídógún lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá ti sọ pé ká ṣe. Akínrẹ́rìn ó sì fọwọ́ pa túbọ̀ mọ́ rẹ̀, ó dáhùn ní. Ọwọ́ bàbá lẹ́ ń wò, ẹ ò wọ ẹsẹ̀ bàbá. Ọlọ́nàdé kọ́ ni ọ̀rọ̀ yìí gbèrò. Ẹ rántí pé ìsúnniṣe ní kọ́kọ́rọ́ ta ó lò níbi ọ̀rọ̀ yìí, òun la ó fi sílẹ̀kùn. Olóyè Ajé ní ìsúnniṣe láti pa Oyinkan, ó ní ìsúnniṣe láti pa Pọ́nlé, ó ní ìsúnniṣe láti pa Fákáyọ̀dé. Kò sí ẹlòmíràn tí ọ̀rọ̀ náà gbèrú ju Ajé lọ. Àdójútẹ̀lẹ́gàn ta kejì lórí àga rẹ̀, ó ní ta lẹ wípé furasí? Akínfèsì, olóyè Ajé ni àwọn ẹ̀rí tọ́ka ìfurasí. Tá a bá gbà wípé ìtàkùn tó sogbà ló so légédé, òun ló sì ìtàkùn tó sogbà ló so àgbè, òun ló sì tún so légédé. Ìtàkùn kan ṣoṣo tó so ìpànìyàn mẹ́tẹ̀ẹ̀ta ni olóyè Ajé. Àdójútẹ̀lẹ́gàn ni ẹ ó ti dára. Ẹ̀yin tẹ́ yí ọ̀nà ìgbàlẹ̀tì ńlẹ́ òye yòókù jálẹ̀. Ẹ ó retí wípé kí n lọ fi wárántì gbé olóyè Ajé lórí ìmẹ́fọ́ lásánlàsàn fún ẹ̀sùn kan tó wo tó sì tẹ̀wọ̀n báyìí àbí? Àkínní mọ́mọ́ òkú àjànàkú láyò gbó sí tani jẹ́ agada lójú erin. Sájẹ̀ǹtì ọbẹ̀ làwọ́ kí n lẹ́yìn òní láìkó ẹ̀kìrì a ò lè fi awọ rẹ̀ sí gbẹdú. Túndé àtọpinpin ní mọ́mọ́ pé èèyàn pàtàkì ní olóyè láàrin lóye, Afẹ́nifẹ́re ni, olóore ìlú ni, ẹni àpọ́nlé ni. Yóò ṣòro fún wa láti mú kí àwọn èèyàn gbàgbọ́ pé olóyè Ajé ni apànìyàn tó pa mẹ́ta nínú àwọn ọmọ ìbílẹ̀ ìlú yìí. Adájọ́ gan lè sa ìgbà yín gbọ́. Iṣẹ́ olùwádìí ni láti mú ẹ̀rí tó lágbára wá tó lè fi ẹ̀bi olùjẹ́jọ́ hàn. Títú sílẹ̀ tàbí yíyẹgi fún kì í ṣe wàhálà tiwa, wàhálà tilé ẹjọ́ ni. Àbí kílẹ̀ pé mo ti wí o? Wọ́n dáhùn pé òdodo ni. Túndé ń bá ọ̀rọ̀ rẹ̀ lónìí. Oríṣiríṣi wèrè ló wà. Wèrè tọ́já sáàrin ìlú wà, wèrè aláṣọ sì wà tọ́jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan ni wèrè rẹ̀ yóò máa gan. Lẹ́yìn náà yóò sì tún máa ṣe bí ọmọlúàbí títí dìgbà tí àkókò rẹ̀ bá tún tó. Ní àṣẹ̀ṣẹ̀ lé oṣù ni wèrè míì máa ń gùn wọ́n. Ọjọ́ pé wèrè aláṣọ ni olóyè Ajé. Mo sì fẹ́ràn yín létí pé nínú irú ipò yìí àwa olùwádìí pàápàá gbọ́dọ̀ ṣọ́ra. Gbogbo wọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n láwọn máa ṣọ́ra. Àdójútẹ̀lẹ́gàn sì fi yé wọn pé òun ọgbà ìmọ̀ràn lọ́dọ̀ kọmíṣánná nípa ọ̀ràn náà, nítorí pé àdáṣe ní hun ni, àjọṣe kì í hun ni, ìbà kì í sì hun ni. Báyìí ńlá parí orí kejìlá ìwé náà, Àmọ̀rìnsìnì, látọwọ́ ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé àgbà nínú òǹkọ̀tàn Kọ́lá Akínládé. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Bákan náà, ẹ má kúrò ní àyín láì subscribe sí channel yìí, Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Ájú wa ṣe o.